Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ jẹ́ ká máa kíra wa wípé a kú ojúmọ́, a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́ lónìí yìí. Òní tí ń ṣe ọjọ́ Ẹtì, ọjọ́ Jímọ̀ tó gbẹ̀yìn nínú oṣù kẹsàn-án ọdún 2023. Àyájọ́ ọjọ́ òní, ọjọ́ keye 29, oríṣiríṣi ni à ń sàmì sí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀, láàrin ọ̀sẹ̀ yìí òun ni a sàmì sí ayẹyẹ ọjọ́ ìbí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Bákan náà lónìí òun ni ọjọ́ Jímọ̀ tó gbẹ̀yìn nínú oṣù. Bákan náà lónìí yìí, gbogbo àwọn ọmọ ìjọ mímọ́, ìyẹn ti Celestial pátápátá, wọ́n ṣe àyájọ́ ọjọ́ tá a ṣe ìdásílẹ̀ ìjọ wọn. A kí àwọn náà wípé ẹ kú ọdún ní lórúkọ gbogbo àwa tá a wà ní iléeṣẹ́ BGI TV yìí là ń kí wípé ẹ kú ọdún ní, ẹ̀mí yá ṣọ̀pọ̀ ẹ̀ láyé àti láàyè rere. Bákan náà, àwọn ìjọ Kérúbù àti Séráfù wọ́n ṣe ayẹyẹ ọdún Holy Michael Day tiwọn náà. A kí àwọn náà, gbogbo yín pátápátá, ẹ̀yin olólùfẹ́ wa. A mọ̀ wípé àfìsíbì kan, gbogbo yín pátápátá báyìí náà ni olólùfẹ́ wa ní ìkànnì BGI TV. Àdẹ̀sí ní ṣaláì má kí gbogbo yín. Eléyìí la fi ń kíra wa wípé ẹ káàárọ̀, ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ wà lókè òkun. Báwo la fẹ́ fẹ́ ọ̀hún ṣe ń fẹ́ sí ẹ? Kò ní gbòdì lára yín, bẹ́ẹ̀ ni kò ní ní yín lára lágbára ṣe Èdùmàrè. Àwa tá a wà níbí báyìí náà, oru ò nípa wá, afẹ́fẹ́ náà ní sọwọ́dì sí gbogbo alágbára Ọlọ́run. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ mi yìí lẹ́kọ̀ọ́ lórúkọ bàbá tó bí lọ́mọ olómi ọgbọ́n làwọn èèyàn pè mí, ọmọ ará akéde mímọ̀ àjọ méjì, ọmọ ẹrú nísìnyí ẹ̀kọ́ kì í sìn. Ẹ ti mọ bá a ṣe máa ṣe lábalábá lábala lórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀, lórí ìkànnì BGI TV. Tá a bá mọ̀ wọn kókó eléyìí tó ṣe nínú àwọn ìròyìn wá fún yín lọ́lọ́kan òjọ̀kan ìjèjì. Lẹ́yìn náà láṣẹ wa máa tójú bọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ má gbàgbé lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa, lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook, a wà níbẹ̀, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, òun ní ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook wa lápá abẹ yẹn. Ní ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Instagram, a wà níbẹ̀, gbàgede ìmọ̀_22. Ní YouTube wa, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ibẹ̀ la wà níbẹ̀. Ẹ wá nǹkan fìdílé kájújọ gbádùn ètò ti tààrọ̀ níyì. Àwọn òròyìn lọ́lọ́kan òjọ̀kan ìjèjì ló ti wà níkàlẹ̀ fún yín. A ní ṣe kíni, a ní dà yín láàmú débi pé a gba àsìkò yìí, a máa wọnú ẹ̀ lọ́lọ́kan òjọ̀kan èjèèjì ní fẹlẹ́bọ̀ nǹkan wàrà lé.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ìtẹ́ bá ti láǹfààní láti máa gbóhùn wa láàárọ̀ òní. Ọdẹ òdùnbí àjùrẹ́bí, alihamdulilayi rọ́bì alamin, ògo ní fọlọ́run lókè ọ̀run fún àǹfààní tá a tún rí gbà láti wà láàrin àwọn alàyè ènìyàn láàárọ̀ òní. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Samuel Owóyẹmí Fẹlẹ́fẹlẹ́ láyé lórúkọ tèmi. Àwọn kan pè mí ní Fẹlẹ́ láyé, mo dáhùn. Àwọn kan wò mí ṣùṣù, wọ́n pè mí ní Fẹlẹ́, mo ní ìtẹ́ni ní bàbá ń bẹ́ẹ̀ pè mí, màá dá yín lóhùn torí pé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní ṣe. Ẹ ti mọ̀ ṣe wa pé tá a bá ti dé agbo ti ìròyìn eré ìdárayá, Fẹlẹ́ Sport mò ń jẹ́ lápá bẹ́ẹ̀. A ti dé o lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ sì mọ̀ pé láwẹ́láwẹ́ báyìí la di ẹrù ètò yìí, lábala lábala la máa fún yín nítorí pé etí yín ò gbọdọ̀ dí sí àwọn ìròyìn tí wọ́n ti ojoojúmọ́ ilẹ̀ wa jẹyọ lágbo ti ìròyìn eré ìdárayá. Ó wà nílẹ̀ bí iyẹ̀pẹ̀. Ẹ wo, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ fún yín, ẹ ti mọ bí a ti máa ṣe. Jẹ́ kẹ́mi bẹ̀rẹ̀ sí ní mú wá fún yín lọ́lọ́kọ̀ òjọ̀kan lápá ọ̀dọ̀ tèmi lágbo ti ìròyìn eré ìdárayá tí wọ́n ti bá wa wá sóde láàárọ̀ òní. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ di mímọ̀ fún yín wípé ikọ̀ Kano Pillars ni wọ́n máa ti fi òfin de wípé wọ́n gbọ́dọ̀ ra agbábọ́ọ̀lù kankan wọlé. Kí ló ṣẹlẹ̀? Kí ni wọ́n fi orí kó tí wọ́n fi rí ìyà yìí gbé àbí ìjìyà ẹ̀ṣẹ̀ yìí gbé sí orí wọn? Bákan náà, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín ní pé nípa ti ìdíje kò mẹsẹ̀ yọ fún ti Ìdíje ife ẹ̀yẹ àgbáyé, ìyẹn Under 20 World Cup, tí yóò máa wáyé lọ́dún tó ń bọ̀. Orílẹ̀-èdè Nàìjíríà, àwọn Falconet, wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n máa ti perégedé. Báwo ni wọ́n ṣe perégedé? Wọ́n perégedé láì fi ẹsẹ̀ kan bọ́ọ̀lù. Ẹ̀ rírú ẹ̀rí ẹ̀ máa tún fún yín láàárọ̀ òní. Bákan náà, Victor Boniface, bó ṣe ń dá bí ẹdun rọ̀ bí òwe lórílẹ̀-èdè Germany fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀, ìyẹn Bayer Leverkusen, àwọn ikọ̀ kan tó lágbára ní orílẹ̀-èdè England ni wọ́n máa ti ń ṣe bẹ́ẹ̀, ni wọ́n ti fẹ́ gbé owó rọ̀gbọ̀rọ̀gbọ̀lẹ̀ fún ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Victor Boniface. Ikọ̀ agbábọ́ọ̀lù wo ni? Chelsea ní, Liverpool ní, Manchester City ní, àbí Arsenal? Lẹ́nìí náà lè máa láǹfààní láti máa gbọ́. Bákan náà, ẹnìkan tó ti fi gbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún Chelsea, agbábọ́ọ̀lù fún Inter Milan àti fún ikọ̀ Barcelona, wọ́n mà ti ṣe bẹ́ẹ̀, wọ́n mà ti gbé. Kí ló dé tí wọ́n ṣe gbé? Wọn ni ó lọ́wọ́ sí ìwà kò tọ́ kan èyí tó ń lọ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Lẹ́nìí lè máa láǹfààní láti gbọ́. Zinedine Zidane, ẹ rántí ẹ̀ dáadáa, agbábọ́ọ̀lù àná fún ikọ̀ Real Madrid, ó ti jẹ́ akọ́nimọ̀ọ́gbá wọn náà nínú ikọ̀ Real Madrid. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, ìròyìn ẹlẹ́jẹ̀ kan ni wọ́n gbé jáde káàkiri lánàá wípé ó ti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Marseille ní orílẹ̀-èdè France. Ṣùgbọ́n báyìí báyìí, òun fúnra alára ẹ̀ ti jáde sí gbangba wálé pé ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ ṣe rò ó, ṣùgbọ́n ó ní ikọ̀ agbábọ́ọ̀lù kan tí òun fi ojú sí láti lọ́ọ́ máa ṣe iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá bẹ́ẹ̀. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́. Ọ̀rọ̀ kan tó wà ńlẹ̀ ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Victor Osimhen àti ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀, látàrí bí wọ́n ṣe bu ẹnu àtẹ́ lò ó, wọ́n máa tuntun gbé yọ lápá bòmíì lórí ọ̀rọ̀ yìí. Kí ni ikọ̀ Napoli sọ sí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí? Kí ni Osimhen náà ṣe lórí ìgbésẹ̀ tó wà ńlẹ̀ yìí? Gbogbo àwọn kan wọ̀nyí lẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní lórí ètò láti orí pápá BGI TV. Láì dènà pẹ̀lú, ẹ jẹ́ kí n ṣe bẹ́ẹ̀, kí n fi gígùn lápá ọ̀dọ̀ tèmi, kí n lọ darapọ̀ mọ́ olómi ọgbọ́n. Àwọn kókó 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 lọ sùyọ̀ láàárọ̀ òní.
Ó dá láàárọ̀ òní yìí, òtafà sókè tó yódó borí bọ́ba yóò bá rí aṣọ mọ̀ wípé tọ̀hún wọ̀ ọ́. Bó bá lè ṣeré mọ́ ṣe lọ, bó bá lè ṣe kà máa ṣe, àmọ́ bó bá rántí ikú gáà wọn nu ṣe rere o. Ọwọ́ ti bàbá ògúlùtù, ó ti bọ́nu mi. Sam Larry, wọ́n ní Sam Larry ó ti wà lákọlò àwọn ọlọ́pàá. Ìwé ìròyìn Daily Trust òun ló gbé jáde láàárọ̀ òníyè. Ó ti wà lákọlò àwọn ọlọ́pàá lọ́wọ́lọ́wọ́ báyìí tí wọ́n ti ń ṣe iṣẹ́ ìwádìí ipò lọ́fun yọ̀yọ̀ pẹ̀lú Sam Larry lórí ọ̀rọ̀ Mohbad, ohun tó ṣekú pa Mohbad. Kò sáǹfààní fún o láti sọ pé òun fẹ́ kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà yìí mọ́ o lórílẹ̀‐èdè Nàìjíríà, àfi ká jọ wá ìyanjú sí kó tó di pé ó lọ kúrò ńbẹ̀ o. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀ lápá abẹ̀ yẹn. Ní ìpínlẹ̀ Ògùn tiwantiwa, wọn nílé là ń wò ká tó sọmọ lórúkọ, ibẹ̀ náà la sì ti ń kẹ̀ṣọ́ ròde. Ilẹ̀kẹ̀ má já síbí, má já sọ́tún, ibì kan ní ò já sí o. Lórí ọ̀rọ̀ ìdìbò eléyìí sí ipò gómìnà ní ìpínlẹ̀ Ògùn, lórí awuyewuye àbájáde èsì ìdìbò, ibi tó máa já sí ọjọ́ Sátidé ọ̀la Àbámẹ́ta, ọjọ́ Àbámẹ́ta ọ̀la òun la máa mọ̀ o, láàrin gómìnà Ọmọọba Dàpọ̀ Abíọ́dún àti Ládì Adébútú Kẹ̀sí tí ọmọ bàbá Àjẹ̀bó àti ọmọ bàbá tíṣà, láàrin ìra wọn òun la máa mọ̀ o, bóyá Ìpẹ́rù la lọ o àbí Ìjẹ̀bú Òde. Ìpínlẹ̀ Ògùn fúnra rẹ̀ àmọ́ ibi tí kìíní ọ̀hún yóò fì sí. Nínú ìwé ìròyìn Leadership láàárọ̀ òní yìí, wọ́n ti sọ fún àwọn olùkọ́ jákèjádò orílẹ̀-èdè wa Nàìjíríà wípé ẹ jẹ́ kí iṣẹ́ olùkọ́ tẹ̀ ń ṣe yìí, ẹ jẹ́ kó wuyì dáadáa, ẹ jẹ́ kó fajú àwọn èèyàn mọ́ra débi wípé àwọn èèyàn kan wọn náà lè sọ wípé àwọn náà fẹ́ ṣe iṣẹ́ olùkọ́. Ẹ jẹ́ ń kúrò ńbẹ̀ o. Nínú ìwé ìròyìn The Nation, ọ̀rọ̀ di iṣu atayanyan yam pepper scatter scatter láàrin ẹni tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ iṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà àti àwọn òṣìṣẹ́ rẹ̀ nígbà tí wọ́n ń tira wọn mọ́ta. Ó ti dìgbà tí pé ebi ọmọléèwé ò bá pẹ́ dé, ọtí léètì, wọ́n ti tì wọ́n mọ́ta o. Yam pepper scatter scatter òun ló ṣẹlẹ̀ nílùú Àbújá o ní àná òde òní. Nínú ìwé ìròyìn The Nation òun láti máa tú yẹbẹyẹbẹ rẹ̀ láàárọ̀ níyì. Ó dá lórí ọ̀rọ̀ ilẹ̀kẹ̀ má já sí bí má já sọ̀hún, ibì kan tí yóò já sí ní ìpínlẹ̀ Kaduna kò tẹ̀ wá já síbì kankan báyìí o. Agbede méjì báyìí òun nílẹ̀kẹ̀ já sí. Ó ṣeé ṣe o kí wọ́n tún ìbò kí wọ́n tún dì ní ìpínlẹ̀ Kaduna. Ìwé ìròyìn The Nation òun ló gbé jáde láàárọ̀ òní.
Bákan náà, láti inú ìwé ìròyìn Daily Post, ẹni tó ti fìgbà kan jẹ́ alága fún ẹ̀ka iléeṣẹ́ ìjọba eléyìí tó ń pawó sápò ìjọba lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí, FIRS, ó ti sọ pé ẹ má kó tọwọ́tọwọ́ bọ̀ mí lọ́wọ́ o, ẹ má tapo sáṣọ àlà mi. Ìdí rèé o tí mo fi tọwọ́ bọ ìwé oní bílíọ̀nù 5, kì í ṣe ìtẹ́yìn lérò yẹn o, mi ò tọwọ́ bọ owó kankan o ní kété tí mo ti fẹ̀yìntì. Àmọ́ ṣàlàyé ẹ̀ nínú ìwé ìròyìn ní kúlẹ̀kúlẹ̀. Ẹ wò ó, nígbà tí mo kúrò nínú ibẹ̀ yẹn, ibi tí mo gbà rèé o nínú ìwé ìròyìn Punch láàárọ̀ òní àti ìwé ìròyìn Vanguard. Àkọ́kọ́ nínú ìwé ìròyìn Vanguard, òun ni ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ti ń kìlọ̀ fún ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC àti TUC wípé ẹ jẹ́ lọ jáwọ́ lápọ̀n tí ó yọ bẹ́ẹ̀ báyìí lè sọ wípé ẹ fẹ́ gùn lé ìyanṣẹ́lódì kan, ẹ máa fojú winá òfin o, àgbé yín lọ ilé ẹjọ́ ni o. Ẹ mọ̀ wípé ilé ẹjọ́ ti sọ wípé kẹ́ ẹ jáwọ́ kúrò níbẹ̀ o. Nínú ìwé ìròyìn Punch, òun ni ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ sọ wípé àwọn ò lè jèbùrẹ́, èbùrẹ́ kọ́ búrẹ́dì ní àtọ́jọ́ ta ti ń fún yín kọ́ wípé kẹ́ ẹ bá wa gbé ìgbésẹ̀ lórí eléyìí, wípé láéláyé o, àwọn ò ní gbà, bẹ́ẹ̀ ni àwọn ò ní gbọ́, àwọn àgùnlé ìyanṣẹ́lódì. Eléyìí jẹ́ bí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà àti ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC àti TUC bí wọ́n ṣe ń fẹ́ràn mọ́ra wọn lọ́wọ́ o. Àwa mẹ́ni tí ó padà fẹ́ràn jẹun nínú wọn, àmẹ́ni tẹ́ran ọ̀hún yóò já mọ́ lọ́wọ́ látàrí làásìgbò eléyìí tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ondo láàrin gómìnà, igbákejì gómìnà Ayédàtiwà àti àwọn ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ondo. Ẹni tó jẹ́ alága gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú APC, Alhaji Abdullahi Ganduje, bàbá ti gbé ìgbésẹ̀ báyìí. Wọ́n ti gbé ìgbìmọ̀ ẹlẹ́ni mẹ́sàn-án, wọ́n ti gbé kalẹ̀ o, eléyìí tí yóò máa ṣàmójútó bí nǹkan ṣe ń lọ ní ìpínlẹ̀ náà, wípé láti lè wá ìyanjú sí àlàásìgbò tí ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ondo àti lè dá àlàáfíà padà sí ìpínlẹ̀ náà. Ẹ wo ìròyìn rẹ lọ́lọ́kan òjọ̀kan èjèèjì eléyìí tí àmọ̀mọ̀ mú wá fún yín, tí a ti mú kókó rẹ̀ wá fún yín. Ẹ mọ̀ kúrò ńbẹ̀. Ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀ títò ní àtúnyà lára ọ̀tọ̀. Ẹ mọ̀ wípé àní bá wọn hìrà tí ò nọmọ ní àdẹ̀ ní kíríkà ìròyìn eléyìí tó ti di ẹ̀ṣà, eléyìí tó jẹ́ ojúlówó ìròyìn eléyìí tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa Nàìjíríà, òun náà ni àmọ̀ mú wá fún yín. Ẹ má kúrò ńbẹ̀, tá a bá padà dé, Fẹ́lẹ́ Sport yóò máa yànnàná ìròyìn eré ìdárayá fún yín. Ẹ jẹ́ ká dókè lọ́hùn ká tó padà.
Àmọ́. Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ lẹ́ẹ̀kan sí. Iṣẹ́ ti ṣeré ìdárayá láàárọ̀ òní kára yín lè jí pépé, torí eré ìdárayá tẹ rí yẹn, ó máa ń ṣe àgọ́ ara ẹni, ó máa ń ṣe ní ọ̀pọ̀ àǹfààní tẹ̀yin ò mọ̀. Ṣùgbọ́n ohun tèmi máa sọ fún yín ní gbogbo ìgbà ni pé ẹ máa ṣe eré ìdárayá, ẹ ní gbá pẹ́nátì wọ tróyìn o. Àti dé gẹ́gẹ́ bí ìṣe wa sórí ètò láti orí pápá BGI TV, níbẹ̀ láti máa gbé yín tírábàyè ṣàlàyé ìròyìn eré ìdárayá fún yín nọ́mánọ́mà, kétí yín má bàa dé sí àwọn ìròyìn tí yóò ń jẹ́ lágbo ti ìròyìn eré ìdárayá. Ẹ wò, láì dènà pẹnu, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ ọdún ní mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi. Àwọn kan pè mí ní Fẹ́lẹ́ láyé, mo dáhùn lóhùn. Àwọn kan pè mí ní Fẹ́lẹ́ Sports. Tá a bá dé abala tá a wà yìí, mo ní ìtẹnu yín bábà ń bẹ́ẹ̀ pè mí, máa dá yín lóhùn, torí pé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní ṣe. Ẹ wo, ìròyìn pọ̀ ńlẹ̀ bíbà láàárọ̀ òní o. Tá a máa sọ̀rọ̀ nípa ìròyìn eré ìdárayá, ẹ jẹ́ ká sọ di mímọ̀ fún yín pé ẹsẹ̀ kùkú, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rèé tẹ̀ ń darapọ̀ mọ́ wa, tẹ̀ ń wò wá, ẹsẹ̀ kùkú grassroots láti máa ń tàbàyè lọ sí ilẹ̀ òkèrè. Tàná níjọ tẹ̀ní o, tẹ̀ní òdẹ̀ sí níjọ ti àná, torí ìròyìn tuntun ló wà lọ́wọ́ mi lọ́n ti bá mi wá sóde láàárọ̀ òní. Ẹ jẹ́ ká ti lé kẹsàn-án ròde. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ikọ̀ Kano Pillars ni wọ́n ti fi òfin dè báyìí wípé wọn ò ní láǹfààní láti fi orúkọ agbábọ́ọ̀lù tuntun kan lélẹ̀ nígbà tí ìdíje orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn líìgì orílẹ̀-èdè Nàìjíríà, yóò máa gbìnàyà ní òpin ọ̀sẹ̀ tí a wà yìí fún ti sáà 2023-2024. Kí ló dé tí wọ́n ṣe fi òfin de ikọ̀ Kano Pillars, kí ni wọ́n rí sọ nípa ti òfin tí wọ́n fi dè wọ́n? Ikọ̀ Kano Pillars ni wọ́n sọ di mímọ̀ wípé àwọn ò tí mọ ẹ̀ṣẹ̀ táwọn ṣẹ̀ lásìkò yìí, ṣùgbọ́n àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, ìyẹn ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé àwọn gbé ìgbésẹ̀ yìí látàrí bí ikọ̀ agbábọ́ọ̀lù Kano Pillars bí wọ́n ṣe kùnà láti san owó kan tí wọ́n kàn nípa fún wọn, ìyẹn owó tó ń lọ bí mílíọ̀nù 118, ₦11.8 million, fún aṣọ́lé wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Bassey Akpan, látàrí pé wọ́n tàpá sí àdéhùn tó wà láàrin àwọn méjèèjì. Eléyìí ló jẹ́ kí wọ́n sọ di mímọ̀ fún ikọ̀ Kano Pillars láti ẹnu ẹni tí ń ṣe Chief Operating Officer, ẹnìkan tó dàbí aṣojú fún ìgbìmọ̀ NPFL, ìyẹn Davidson Owumi òun ni orúkọ arákùnrin yìí, ló kéde ọ̀rọ̀ yìí níta gbangba wípé ẹ wò ó, àwọn ò tí ṣetán láti gbé òfin yìí kúrò lórí wọn tí wọ́n ò bá sanwó táwọn ní pé kí wọ́n sọ yìí fún ẹni tí ọ̀rọ̀ náà kàn. Eléyìí ló mú kí ikọ̀ Kano Pillars máa fi orí kó ìjìyà ẹ̀ṣẹ̀ wípé wọ́n ní láǹfààní láti fi orúkọ agbábọ́ọ̀lù tuntun kan sílẹ̀ mọ́ àbí kí wọ́n ra agbábọ́ọ̀lù kankan wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ẹ má gbàgbé pé lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé yìí, ìyẹn ọ̀la, ní ikọ̀ Kano Pillars yóò máa wákò pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Sunshine Star níbi ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà èyí tí yóò máa gbìnàyà ní òpin ọ̀sẹ̀ tí a wà yìí. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ nípa ti ẹsẹ̀ kùkú lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká wá ṣe bẹ́ẹ̀, orílẹ̀-èdè Nàìjíríà náà la ṣe wà o, ṣùgbọ́n ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa ti àwọn agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà gangan. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé Falconet, ìyẹn àwọn agbábọ́ọ̀lù obìnrin tí ọjọ́ orí wọn wà lábẹ́ 20 ọdún tí wọ́n ń ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà, ni wọ́n mà ti gba àyè sílẹ̀ ní ìpele kẹta ìdíje kò mẹ́sẹ̀ yọ fún ti FIFA Under 20 World Cup tí yóò máa wáyé ní ọdún tó ń bọ̀ ní ìpele ti àwọn obìnrin, lẹ́yìn tí ikọ̀ tí wọ́n fẹ́ kojú, ìyẹn Mauritius tí wọ́n fẹ́ kojú, tí wọ́n fà sẹ́yìn wípé àwọn ò tí ì ṣetán àti pé àwọn ò tẹ̀ ní bá ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ò ní bá wọn gbá ìfẹsẹ̀wọnsẹ̀ kankan. Eléyìí ni àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn NFF, ni wọ́n kéde rẹ̀ wípé orílẹ̀-èdè Mauritius àwọn ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti fà sẹ́yìn, wọ́n withdraw wípé àwọn ò ní lè gbá ìfẹsẹ̀wọnsẹ̀ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin, ìyẹn Falconet ti orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde lánàá nípasẹ̀ ẹ̀rọ abẹ́yẹfò Twitter tí gbogbo èèyàn mọ̀ sí X báyìí. Òun ni wọ́n ti sọ di mímọ̀. Falconet ni ó yẹ kí wọ́n gbá ìfẹsẹ̀wọnsẹ̀ yìí ní oṣù tó ń bọ̀, ṣùgbọ́n Mauritius ni wọ́n ti wá sọ di mímọ̀ pé àwọn ti perégedé lótìtọ́ o, ṣùgbọ́n ìpele tí àwọn perégedé yìí, Nàìjíríà làwọn fẹ́ kojú, ṣùgbọ́n àwọn ò ní láǹfààní láti bá orílẹ̀-èdè Nàìjíríà gba ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Eléyìí ló jẹ́ kí wọ́n kéde rẹ̀ wípé láì fi ẹsẹ̀ kan bọ̀, ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Falconet ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti yanyan sí ìpele tó kàn. Ẹ má gbàgbé wípé níbi ìdíje ta kópa níbẹ̀ gbẹ̀yìn tó jẹ́ ti àgbáyé, ìpele ẹlẹ́ni mẹ́jọ, quarter final, ní adé níbi ti ìdíje ife ẹ̀yẹ World Cup tó wáyé kẹ́yìn ní ìlú kan lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n èyí tí wọ́n fẹ́ gbá lọ́dún tó ń bọ̀, ìlú Colombia ló ti máa wáyé. Ẹ wò, ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lápá ti àwọn agbábọ́ọ̀lù Falconet ti orílẹ̀‐èdè Nàìjíríà. Ó yá, ẹ jẹ́ ká lọ sí ilẹ̀ òkèrè. Kí ló ń ṣẹlẹ̀ ní ilẹ̀ òkèrè? Ẹ jẹ́ ká sọ di mímọ̀ fún yín wípé Victor Boniface, ẹ mọ̀, ó ti ń ṣe dáadáa, ó ti ń ṣáná wọlé nọ́mánọ́mà, ó dẹ̀ ti mú oríyìn wá fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀. Eléyìí ló jẹ́ kí oríṣiríṣi àwọn ikọ̀ agbábọ́ọ̀lù máa ṣẹ́wọ́ sí wípé ẹ bàbá nílùú agbábọ́ọ̀lù yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù wa, á ṣe ìrànlọ́wọ́ tó pọ̀ fún wa lọ́wọ́ iwájú láti máa bá wa kó góòlù wọlé dáadáa àbí gbá bọ́ọ̀lù wọlé dáadáa. Eléyìí ló jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé ikọ̀ gbòógì kan lórílẹ̀‐èdè England nínú ìdíje EPL, ìyẹn ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, àwọn àti akọ́nimọ̀ọ́gbá wọn, ìyẹn Pep Guardiola, ni wọ́n ti ń fìfẹ́ hàn sí agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbá bọ́ọ̀lù jẹun lọ́wọ́ yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen. Wọ́n ní pé agbábọ́ọ̀lù yìí, ìṣọwọ́ bó ṣe ń gbá bọ́ọ̀lù rẹ̀, àwọn jẹ́ dòdò ẹ̀ pọ̀, àwọn gbádùn rẹ̀ pọ̀, torí náà wọ́n ti wá ń ṣe àgbékalẹ̀ owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ kan sílẹ̀ láti lọ gbé agbábọ́ọ̀lù náà. Kì í ṣe ní sáà yìí o, ṣùgbọ́n tí sáà yìí bá tẹnubọ epo wọ ọdún tó ń bọ̀, àwọn ti ṣetán láti fi owó sílẹ̀ láti rí i pé àwọn gbé agbábọ́ọ̀lù Victor Boniface yìí, ẹni tí ó wà nínú ikọ̀ Bayer Leverkusen lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ má gbàgbé wípé ikọ̀ agbábọ́ọ̀lù mìíràn ní orílẹ̀-èdè Italy, yẹn Juventus, ni wọ́n ti forúkọ sílẹ̀ ṣáájú wípé àwọn fẹ́ ra agbábọ́ọ̀lù Victor Boniface yìí. Ẹ wò ó, ẹ jẹ́ ká wo ibi tọ́rọ̀ máa lọ pẹ̀lú Victor Boniface. Ẹ má gbàgbé pé àdéhùn rẹ̀ pẹ̀lú ikọ̀ Bayer Leverkusen ni yóò máa tẹnubọ epo ní ọdún 2028. Ẹ wò ó, tó bá wà, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ kó tó di ọdún tá à ń wí yìí.
Ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ fún yín, Manchester City wọ́n ti fìfẹ́ hàn pé àwọn fẹ́ ra agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Boniface. Láti bẹ̀, ẹ jẹ́ ká tún lọ sí apá ibòmíràn lórílẹ̀‐èdè àgbáyé, èyí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ màgòmágó, ṣíṣe ìwà kò tọ́ nípa ti eré ìdárayá bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Eléyìí ló dífá fún bí àwọn ìgbìmọ̀ kan tí wọ́n ní àjọṣepọ̀ pẹ̀lú ọlọ́pàá bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní tọ́nà wádìí ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ Barcelona, ọmọ orílẹ̀‐èdè Cameroon, ìyẹn Samuel Eto'o, látàrí pé wọ́n ní ó lọ́wọ́ sí ìwà kan tí kò tọ̀nà nípa ti bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, ìyẹn match fixing ni wọ́n pe ẹ̀sùn tí wọ́n fi kọ́ lọ́rùn yìí. Wọ́n ní ẹni yìí tó ti fi gbà kan rí gbá bọ́ọ̀lù fún ikọ̀ Chelsea, òun ni wọ́n ti ká àwọn ẹ̀sùn kan mọ́ lọ́wọ́ wípé ó sọ̀rọ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan pẹ̀lú àwọn èèyàn kan wípé ìfẹsẹ̀wọnsẹ̀ kan tó fẹ́ wáyé, àṣebáwa la wà ń díẹ̀, a máa dọ́gbọ́n sí i, agbára wà lọ́wọ́ wa. Eléyìí ni àwọn èèyàn kan ká sílẹ̀ tí wọ́n sì mú lọ fún àwọn ènìyàn tí ọ̀rọ̀ náà kàn láti ṣiṣẹ́ ìwádìí lé lórí. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ wà báyìí, tí ọ̀rọ̀ dé dúró báyìí, wọ́n ti fi ẹ̀sùn oríṣiríṣi wọ́n sì fi kọ Samuel Eto'o. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín, Samuel Eto'o náà wá sọ di mímọ̀ pé ọ̀rọ̀ tẹ́ gbọ́n yẹn, òun kàn bá àwọn ọ̀rẹ́ òun sọ̀rọ̀ lásán ni, kò sí nǹkan kan níbẹ̀ tó ní ṣe pẹ̀lú match fixing. Ṣùgbọ́n eléyìí kò tẹ́ àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò àti ọlọ́pàá àti gbogbo àwọn èèyàn tọ́rọ̀ kàn lórí ọ̀rọ̀ yìí, kò tẹ́ wọn lọ́rùn o. Lọ́ fi sọ pé iṣẹ́ ìwádìí ó gbọ́dọ̀ bẹ̀rẹ̀ ní pẹrẹwu lórí ọ̀rọ̀ yìí, tí Samuel Eto'o bá jẹ̀bi àbí kò jẹ̀bi lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lápàbẹ̀ yẹn. Ẹ jẹ́ ká tún sọ̀rọ̀ nípa ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Bákan náà ó ti ṣojú fún wọn nígbà ayé rẹ̀ nígbà tó ń gbá bọ́ọ̀lù jẹun dáadáa. Ta ni mò ń pè díẹ̀? Ìyẹn Zinedine Zidane ni ó ti sọ di mímọ̀ fúnra rẹ̀ pé ẹ wò ó, èmi o, èmi ń tèmi, mi ò tí gba iṣẹ́ kankan nínú ikọ̀ agbábọ́ọ̀lù Marseille ní tí àwọn èèyàn fi ń kọ́ mi lọ́rùn pé mo ti lọ gba iṣẹ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ó ní ẹ wò ó, iṣẹ́ tí wọ́n gbé wá síwájú mi nítòótọ́ mo fojú gánni rẹ̀, ṣùgbọ́n èmi kò tẹ́wọ́ gba iṣẹ́ náà torí pé mi ò tí ì ṣetán láti padà sí agbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé ẹ wò ó, ní ṣáájú oṣù tí a wà yìí ní ipò akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Marseille ló ti ṣòfò báyìí, ni wọn kò rí ẹni máa fìlì àyè yẹn àbí ẹni máa dí àyè akọ́nimọ̀ọ́gbá nínú iṣẹ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Marseille. Torí náà wọ́n ti wá sọ di mímọ̀ pé ẹ jẹ́ ká lọ pé Zidane, ṣùgbọ́n Zidane tí wọ́n pè yìí kò kọ̀, kò gbé kọ́ọ̀lù wọn o, ló bá di miss call mọ́ lọ́wọ́ wípé wọn ò láǹfààní láti bá wọn ṣiṣẹ́ akọ́nimọ̀ọ́gbá. Ẹ dẹ̀ má gbàgbé wípé orílẹ̀-èdè Spain, orílẹ̀-èdè France, àwọn náà wọ́n ti ń ṣẹ́wọ́ sí Zidane pé ó ṣeé ṣe o kó máa gbórí bọ̀ láti wá máa kó àwọn agbábọ́ọ̀lù náà sòdí. Tá máa sọ̀rọ̀ nípa ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè France. Gbogbo eléyìí òun ni ó ṣẹlẹ̀ sí Zidane tí a fi sọ di mímọ̀ fún yín pé Zidane kò tí gba iṣẹ́ kankan nínú ikọ̀ agbábọ́ọ̀lù Olympique Marseille. Ọ̀yá, ẹ jẹ́ ká tẹ̀sọ́ wá, jẹ́ kí n sọ fún yín nípa ti Samuel, nípa ti ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ìyẹn Victor Osimhen. Kí ló ṣẹlẹ̀? Ẹ mọ̀ wípé ẹni bá lọ ló bá kó ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ tó ń jà rìnrìn lọ́wọ́lọ́wọ́ yìí, èyí tó mú kí Victor Osimhen fẹ́ gbé ìgbésẹ̀ òfin láti tọ ìṣẹ̀lẹ̀ yìí. Òun ni pé àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Napoli wọ́n gbé orí ẹ̀rọ ayélujára TikTok, wọ́n gbé bẹ́ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní fi àwọn fọ́nrán kan èyí tí wọ́n fi ń ṣe yẹ̀yẹ́ Victor Osimhen níbi tó ti pàdánù abala goliwomi kí n gbà sí ọ. Àtìgbà náà lóríṣiríṣi nǹkan tí ń ṣẹlẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Napoli àti Victor Osimhen, èyí tó fi jẹ́ wípé Victor Osimhen ó lọ yọ gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli kúrò lórí ẹ̀rọ ayélujára rẹ̀. Bákan náà ni aṣojú rẹ̀ ti sọ di mímọ̀ pé àwọn yóò fi ẹsẹ̀ òfin tọ ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí torí pé wọ́n ti ṣe ohun tí kò dáa fún Victor Osimhen. Ní báyìí ikọ̀ agbábọ́ọ̀lù Napoli wọ́n ti wá sọ̀rọ̀ síta, wọ́n ní ẹ wò ó, kò sóhun tó jọmọ́ wípé à ń bá Victor Osimhen jẹ́. Ẹ ti wá gbọ́, ṣé ó yẹ ká máa bá ẹni tó ti móríyìn fún wa, ṣé ó yẹ ká máa bà orúkọ rẹ̀ jẹ́? Torí náà la ṣe ń sọ dímọ̀ fún yín pé àwa àborúkọ rẹ̀ jẹ́ o. Fọ́nrán tá a tún wá fi síbẹ̀ kì í ṣe pé a fi ṣe yẹ̀yẹ́ Victor Osimhen. Kékulé yín kó lọ gbọ́, kó lọ sọ fún Togo. Ṣùgbọ́n ní báyìí àti mọ ìgbésẹ̀.
Tí Napoli fẹ́ gbé síwájú àbí agbábọ́ọ̀lù yìí, ìyẹn Victor Osimhen, òun náà fẹ́ gbé lórí ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n èyí tó wà ńlẹ̀ńlẹ̀ báyìí òun ni pé àwọn ìgbìmọ̀ ìṣàkóso ikọ̀ agbábọ́ọ̀lù Napoli, wọ́n ti sọ di mímọ̀ wípé ohun tó ṣẹlẹ̀ yẹn kì í ṣe pé àwọn fi ta àbùkù bá Victor Osimhen, bí kò ṣe wípé ọ̀rọ̀ yìí ó ní bó ṣe jẹ́ láàrin àwọn méjèèjì. Ẹ̀dẹ̀ má gbàgbé pé Victor Osimhen ló mi àwọn láàrin ọ̀sẹ̀ tá a wáyé lẹ́yìn tí ó kojú ọ̀wọ́n gógó góòlù níbi àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́rin sẹ́yìn. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lápá abẹ̀yẹn. Jẹ́ ká máa fi èyí ṣe lọ nígbà tí màá máa sọ di mímọ̀ fún yín pé ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Blind, òun ni ẹni tó ti gbá bọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Daley Blind ló ti sọ di mímọ̀ pé Andre Onana, attacking goalkeeper yìí, òun ni agbábọ́ọ̀lù, òun ni aṣọ́lé èyí tí ó dáa jù lórílẹ̀‐èdè àgbáyé, bó tilẹ̀ jẹ́ pé ó ń ṣe ségesège lásìkò tí a wà yìí. Ṣùgbọ́n òun ní tòun, gẹ́gẹ́ bí èròǹgbà ti òun, Andre Onana yìí, òun ló ń gbá bọ́ọ̀lù òun ló ń ṣọ́lé dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ẹ má gbàgbé pé ọmọ orílẹ̀-èdè Cameroon ní Andre Onana, òun ni wọ́n ti ń finá mọ́ báyìí látàrí àwọn àṣìṣe kan tí ó ń ṣe fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United lẹ́yìn tí wọ́n fi ọwọ́ òsì júwèé lé fún aṣọ́lé wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyẹn David De Gea, ló fi gbé òun wọlé. Ṣùgbọ́n ní báyìí, látìgbà tóun náà ti dé báyìí, bí iwájú bí iwájú lóhùn lọ lọ́ fi pè ní attacking goalkeeper. Ṣùgbọ́n ní báyìí, ó ṣe àṣìṣe díẹ̀. Tẹ́ bá rántí dáadáa, àwọn àṣìṣe tó ṣe òun ni kojú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, Blind yìí ti wá sọ ọ́ di mímọ̀ wípé ẹ wo agbábọ́ọ̀lù yìí, Andre Onana, òun ni agbábọ́ọ̀lù tí ó dára jù àbí aṣọ́lé tó tún dára jù, tó agbábọ́ọ̀lù náà lòun náà, wọ́n ní aṣọ́lé tó dára jù lórí pápá òun ni Andre Onana. Ẹ má gbàgbé pé àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ á tún gbìnàyà ní ọ̀la káàkiri àwọn ìdíje líìgì orílẹ̀-èdè àgbáyé. Spanish La Liga wà ń bẹ̀, ti France náà, France Ligue 1, àwọn náà wà ń bẹ̀. Italian Serie A, àwọn náà ò ní gbẹ̀yìn. Ìdíje EPL lórílẹ̀-èdè Gẹ̀ẹ́sì, àwọn náà kò ní gbẹ̀yìn. Lórílẹ̀-èdè Germany náà, German Bundesliga, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ni yóò máa wáyé lẹ́nìí. Sevilla àti Barcelona láago 8 wọn yóò máa ṣe bẹ́ẹ̀, wọ́n máa gbéná wojú ara wọn. Ní orílẹ̀-èdè Germany, Hoffenheim àti Borussia Dortmund, ìyẹn náà lágbára, wọ́n á ṣe bẹ́ẹ̀, wọ́n máa gbéná wojú ara wọn. Lórílẹ̀-èdè France, France Ligue 1, Strasbourg àti Lens, àwọn náà, àwọn méjèèjì wọ́n máa ṣe bẹ́ẹ̀ mú nǹkan lẹ̀ lẹ́nìí. Àní láǹfààní láti ka gbogbo àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé lọ́la, ṣùgbọ́n ẹ máa fi ojú sọ́nà. Ẹ̀yin tẹ́ bá jẹ́ olólùfẹ́ Chelsea, olólùfẹ́ Manchester United, Manchester City, ẹ máa fojú sọ́nà. Man U, Crystal Palace lè máa bá play lọ́la, ìyẹn ní orílẹ̀ ní orí pápá yín, ìyẹn Old Trafford. Newcastle, Burnley àti Tottenham àti Liverpool, ìyẹn lágbára gan. Liverpool a máa lọ kí Tottenham mọ́ ilé wọn. Arsenal àti Bournemouth, Arsenal máa lọ sí ilé Bournemouth, níbẹ̀ lọ́ọ́ ti máa gbá tiwọn. Lórílẹ̀‐èdè La Liga, Real Sociedad àti Atletico Madrid, Getafe àti Villarreal, Vallecano àti Mallorca, Girona àti Real Madrid, àwọn méjèèjì wọn yóò máa ṣe bẹ́ẹ̀, wọn á máa gbéná wojú ara wọn. Napoli àti Leeds, Milan àti Lazio, ìyẹn ti ìdíje líìgì orílẹ̀-èdè Italy nìyẹn o, Italian Serie A. Ìgbà tí Inter yóò máa lọ máa kí ikọ̀ agbábọ́ọ̀lù Salernitana, àwọn máa lọ máa kí wọn nílé. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́. Àní láǹfààní láti tẹ̀síwájú níbi tá a dé dúró yìí, níbi láòrì mọ́ lórí ètò láti orí pápá BGI TV, abala kan lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Mo máa ń sọ fún yín, ẹ máa ṣe eré ìdárayá lóòrèkóòrè kó lè máa ṣe kíni, kó lè máa ṣàgọ́ ara yín láǹfààní, torí eré ìdárayá tẹ̀yìn yẹn ó ṣe pàtàkì, ó ṣe pàtàkì. Ẹ ní wọ wọn ní wọ ẹ̀rọ VAR lórí ọ̀rọ̀ yín yìí tí wọ́n bá lọ wò ó fún àǹfààní tiyín àti tèmi ló máa jẹ́. Ẹ nígbà pẹ́nátì wọ tróyìn o, ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ̀jà báyìí wọ́n á mọ̀ kó dọ̀jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹlẹ́fẹlẹ́ láyé lórúkọ tèmi. Àwọn kan pè mí ní Fẹlẹ́ láyé, mo dá àwọn kan pè mí ní Fẹlẹ́ Sports. Lábala tá a dídúró yìí, tẹnu yín bábà ń bẹ́ẹ̀ pè mí, máa dá yín lóòótọ́ pé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní ṣe. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó abánidọ́rẹ̀ẹ́ wa lóríṣiríṣi ẹ tí òun lọ gbé síwájú yín yẹn. Ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa láti máa rí àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ má gbàgbé pé ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú olómi ọgbọ́n. Ire o, ire kàbìtì.
Ṣé lọ́tùnlọ́tùn.
Lọ́jọ́ yọ òjò lọ́rùn ràn lẹ́yìn tó mú mi náà kí ikú àmójúbá ètò kan ètò kan tó ń bọ̀ lọ́nà Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lára yá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn, ipa pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa, àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun bá báyìí ní ṣe bá lẹ gbọ́migbọ́mi, ọkọ̀ tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àtọkùnrin tí wọ́n máa gbé yín wọnú agbámi ètò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Samuel Owóyẹmí fẹlẹ́fẹlẹ́ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo Òṣèré, ẹ má miss ẹ̀.
Adé lorúkọ mi, gbajúgbajà òṣèré orílẹ̀-èdè Nàìjíríà.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà wa lọ́hùn-ún. Ó dá mi lójú wípé ẹ jẹ́ gbádùn ìròyìn eré ìdárayá eléyìí tí Fẹlẹ́ tó mú wá fún yín ní àárọ̀ òní yìí. Èmi náà wà ní dàyín dàbí ẹni mi ò ní ṣe kíni, mi ò ní dènà pẹ̀lú níbi tí màá máa mú ìròyìn lọ́lọ́kùn òjọ̀kún ìjèjì eléyìí tó ti jáde lójúmọ́ lẹ́wà tòní yìí wá sí etí ìgbóyìn àti sójú ìwòran yín láàárọ̀ òní yìí. Ìròyìn tí mo kọ́kọ́ fẹ́ mú láàárọ̀ òní nínú ìwé ìròyìn Daily Trust, ibẹ̀ náà ló ti gbé jáde wípé ṣìkàṣìkà kó máa rántí o, bọ́ba yóò bá rí ọ̀tọ̀ ń wò ẹ́ ó tafà sókè tó yí dó borí, bọ́ba yóò bá mú ọ̀tọ̀run mú ọ lọ́jọ́ ọjọ́ kan, béèyàn bá ti rántí ikú gáà kéèyàn gbìyànjú kó gbélé ayé ṣeun rere o. Ìròyìn ló gbé jáde o wípé ẹni tó kan rèé o tó jẹ́ gbajúgbajà, àwọn gbajúgbajà ìkan nínú àwọn tó máa ń gbé àwọn olórin jáde àti iṣẹ́ wọn ní gbogbo ìgbà, tí orúkọ rẹ̀ ń jẹ́ Balógun Ọlámilẹ́kan Ẹlẹ́tù tí gbogbo èèyàn mọ̀ sí Sam Larry, òun ni ọwọ́ àwọn ọlọ́pàá ló ti bà báyìí o látàrí ikú tó ṣekú pa Ìlérí Olúwa Alọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad. Tá ò bá gbàgbé, láàrin ìgbà tí arákùnrin tó jálàìsí lọ́jọ́ 12 oṣù kẹsàn-án ọdún 2023, òun ni òkìkí Sam Larry yìí ló ti gba ayé kan ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà wípé ó ṣeé ṣe kó náwó nínú ikú tó ṣekú pa arákùnrin yìí. Òun nìkan wá kọ́ òun àti èèyàn kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Azeez Fáṣọlá tí gbogbo wa mọ̀ sí Naira Marley, òun ni wọ́n sọ pé ó ṣeé ṣe o kí wọ́n náwó nínú ikú ọmọkùnrin yìí. Gbogbo ọ̀rọ̀ yìí lọ́tún àti lọ́sìn òun ló ti wá ń fa ìdí abájọ eléyìí tí àwọn ọlọ́pàá tí wọ́n ti ń ṣe ìwádìí, kódà tó fi lọ mú kí wọ́n wó òkú ọmọkùnrin yìí náà jáde láti lọ ṣe àyẹ̀wò ikú tó ṣe nǹkan tó ṣe ikú pa ọmọkùnrin yìí. Nígbà tí wọ́n ṣe àyẹ̀wò tán, àwọn ọlọ́pàá wọ́n kọ̀ ọ́ láti fi èsì àyẹ̀wò jáde gẹ́gẹ́ bí nǹkan tó ṣẹlẹ̀ sí ọmọkùnrin tá à ń pè ní Mohbad yìí. Làṣẹ̀yìnwá ọ̀sẹ̀yìnbọ̀ àti rí wípé Naira Marley ó ti kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà yìí ní kò pẹ́ kò pẹ́ yìí. Láàrin ọ̀sẹ̀ yìí òun ni Naira Marley ló ṣe ìpàdé olórí fọ́nrán kan pẹ̀lú ẹni tó ti jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ àti olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà lórí ọ̀rọ̀ ìròyìn, Reno Omokri. Níbẹ̀ ló ti ń sọ fún yín pé òun ṣetán láti wá sórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n tí ààbò bá dájú wípé kò sí nǹkan kan tí ó ṣe òun, òun ṣetán láti wá bá àwọn ọlọ́pàá láti lè fún wọn ní àwọn ìròyìn eléyìí tó ní ṣe pẹ̀lú ikú ọmọkùnrin Mohbad yìí. Nígbà tó wá máa fi di àṣálẹ́ àná báyìí, òun ni wọ́n rọ́wọ́ tó Sam Larry o. Sam Larry ti wà ní ọgbà àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó. Ẹni tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkó, òun náà ló fi sí orí ẹ̀rọ alátagbà rẹ̀, ìkànnì Twitter abẹ́yẹfò rẹ̀ tí wọ́n pè ní X báyìí o. Ibẹ̀ ló ti sọ wípé Sam Larry ó ti wà ní akóló àwọn ọlọ́pàá tó jẹ́ akóló wọn báyìí, níbi táwọn ti ń ṣe ìpolọ́fúnyọ́yọ́ pẹ̀lú rẹ̀ láti ṣe ìwádìí nǹkan tó ní í ṣe pẹ̀lú ikú ọmọkùnrin Ìlérí Olúwa Alọ́ba tí.
Tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad. Ẹ gbogbo èèyàn báyìí òun la ní àfi tó yín létí o láti ìkànnì BGI TV. Sam Larry ó ti wà láàgọ́ àwọn ọlọ́pàá tí ń ṣẹ́jú pàkópàkó níbẹ̀ o. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀ ní ọ̀nà àti jẹ́ kí orílẹ̀-èdè àti àwọn ìpínlẹ̀ wa lọ́lọ́kan òjọ̀kan kó dára kó sì máa lọ síwájú sí i ní gbogbo ìgbà. Òun ni ìròyìn náà gbé jáde nínú ìwé ìròyìn National Trumpet láàárọ̀ òní. Òun ni wọ́n sọ pé ilé ẹjọ́ tó ń rí sí awuyewuye àbájáde èsì ìdìbò sí ipò gómìnà, òun ni wọn yóò ṣe ìdájọ́ gbogbogbò nílùú Abẹ́òkúta lọ́jọ́ Sátidé Àbámẹ́ta lọ́la òde òní yìí. Ẹjọ́ náà, òun ni ẹni tó ń pe ẹjọ́ tó jẹ́ adíje dupò láti inú ẹgbẹ́ òṣèlú PDP, ìyẹn Ládi Adébútú, ló ti ń pẹjọ́ wípé ọ̀pá àṣẹ eléyìí tí ń bẹ lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ Ògùn yẹn, gómìnà Ọmọọba Dàpọ̀ Abíọ́dún yìí, wípé ọ̀pá àṣẹ yìí òun lòun ní o, wípé ó tọ́ sí òun o, kódà kí ilé ẹjọ́ ọ̀hún kó ṣe ìwádìí dáradára o. Tá ò bá gbàgbé, ní ọjọ́ 4 oṣù kẹsàn-án ọdún 2023 tá a wà yé, òun ni ilé ẹjọ́ ló ti tọ́jú ẹjọ́ rẹ̀ pamọ́ lórí ẹgbẹ́ òṣèlú méjèèjì yìí, tó sì sọ wípé àwọn yóò jẹ́ kí wọ́n mọ ọjọ́ táwọn máa ṣe ìdájọ́ gbogbogbò. Ní báyìí o, Hamidu Kunaza, ẹni tó léwájú àwọn ìgbìmọ̀ onídàájọ́ eléyìí tí wọ́n máa ṣe ìdájọ́ ọ̀hún, òun náà ló kéde ọjọ́ tí wọn yóò ṣe ìdájọ́ yìí. Eléyìí ló fi ń tó àwọn akọ̀ròyìn létí ní ọjọ́rú Wednesday ọ̀sẹ̀ yìí. Níbẹ̀ ni wọ́n ti ń sọ wípé lọ́jọ́ Àbámẹ́ta ọ̀la, òun náà ni wọ́n máa ṣe ìdájọ́ ọ̀hún o. Ẹni tó jẹ́ akọ̀wé fún ilé ẹjọ́ tó ń rí sí awuyewuye àbájáde èsì ìdìbò, ìyẹn arábìnrin Ẹ̀zántà Obioma, òun náà ló fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ o. Bákan náà, àwọn agbẹjọ́rò fún àjọ INEC, dókítà Rẹ̀mí Ọlátúbọ̀rà, àti òun náà fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ fún àwọn akọ̀ròyìn. Adíjedupò nínú ẹgbẹ́ òṣèlú PDP Adébútú, òun ló ti ń tako ìkéde ìjáwé olúborí Abíọ́dún eléyìí tí wọ́n kéde rẹ̀ ní ọjọ́ 18 oṣù kẹta ọdún 2023, níbi tí àjọ INEC tí wọ́n ti ń kéde wípé Abíọ́dún òun ló jáwé olúborí, tí ẹni tó díje dupò látinú ẹgbẹ́ òṣèlú PDP tí ìyún tẹ̀lé, tó sì tẹ̀lé pẹ̀lú ẹni tó díje dupò látinú ẹgbẹ́ òṣèlú ADC, ìyẹn Bíyì Ọ̀tẹ́gbẹ̀yẹ, òun ni wọ́n tẹ̀léra wọn ní ìṣiṣẹ́ ń tẹ̀lé o. Ìyẹn jẹ́ ìròyìn látinú ìwé ìròyìn National Trumpet. Ẹ má mi kàn á máa jẹ́ kí ẹ gbọ́ bí ó bá ṣe ń lọ nígbà tó bá máa fi di ọjọ́ Àbámẹ́ta ọ̀la. Bó bá ṣe ń lọ ní àti inú ilé ẹjọ́ fúnra rẹ̀ la máa gbé wá sí ojú ìwòran yín nìkan ní BGI TV. Láti ibẹ̀, mo wọnú ìwé ìròyìn The Nation láàárọ̀ níyè. Eléyìí jẹ́ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílùú Àbújá lánàá láàrin alákòóso fún ètò iṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, èèyàn David Umahi, àti àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ẹ̀ka iṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Níbẹ̀ ni wọ́n ti ń sọ wípé ẹ ṣáà rí David Umahi, kì í máa ṣe wípé wọ́n tì í mọ́ ọ́fíìsì tàbí wọ́n sọ fún pé kó má ní àǹfààní àti wọ ọ́fíìsì rẹ̀. Ṣíájú làwọn òṣìṣẹ́ yìí ni wọ́n ṣàlàyé wípé alákòóso yìí òun ló wà o pẹ̀lú àṣẹ wípé kí gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ní ẹ̀ka yìí kí wọ́n máa wọṣẹ́ láàrin ọjọ́ Ajé sí ọjọ́ Ẹtì Friday, láàrin aago 9 àárọ̀ sí aago 4 ìrọ̀lẹ́. Kékeré ni wọ́n wá pé o, àṣepé kì í ṣe ní kékeré rárá o. Alákòóso yìí ó mú lóní ńlá fún wọn ni o. Òun làwọn akọ̀ròyìn ló wá fìdí ìṣẹ̀lẹ̀ òun náà múlẹ̀ lánàá wípé wọn àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ni wọ́n wà ní ẹnu ọ̀nà àbáwọlé iléeṣẹ́ náà. Níbẹ̀ ni wọ́n ti ń pariwo tí wọ́n sì ti ń fi ẹ̀rúnú wọn wọ̀n bí wọ́n ṣe tì wọ́n mọ́ta. Kí ló fà á tí wọ́n tì wọ́n mọ́ta ọ? Tá a bá gbàgbé, alákòóso ọ̀hún ló ti fàṣẹ lélẹ̀ pé bó bá lè di aago 9 àárọ̀ báyìí, kí wọ́n ti géètì àbáwọlé iléeṣẹ́ náà ká lè mọ ẹni tó pẹ́ dé. Ó wá fi di wípé bí ìgbà tí àwọn ọmọléèwé ò bá pẹ́ dé, tí wọn ò bá mú late comer, òun làwọn náà wá jẹ́ o lẹ́nu ọ̀nà àbáwọlé Iléeṣẹ́ náà. Nígbà tí ọ̀kan lára àwọn òṣìṣẹ́ yìí tó bá àwọn akọ̀ròyìn wá sọ̀rọ̀, wọ́n sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ó dá nǹkan tí alákòóso yìí gbé ìgbésẹ̀ rẹ̀, ṣùgbọ́n ìgbèdéke ọjọ́ eléyìí tó fún wọn òun ló kéré mọ́ níwọ̀nba, ṣùgbọ́n tó jẹ́ kí ó pọ̀ dáradára wípé káwọn máa wọṣẹ́ láago 9. Nígbà tó bá ti sọ bẹ́ẹ̀ fún wọn, àwọn tètè mọ̀ wípé àwọn yóò tètè máa gbé ìgbésẹ̀ rẹ̀ láti tètè máa wọṣẹ́. Àwọn kúkú mọ̀ pé bóyá àwọn fẹ́ ṣàṣẹ́ńpìlì ní o, bíi tàwọn ọmọ iléèwé, àsìkò táwọn ọmọ wọn jí òun náà làwọn náà mọ jí o, àwọn náà gbé bóyá káwọn gbé fìdí bọ́tù àbí káwọn gbóúnjẹ òun dání, àwọn gbé dání o láti lè wọ́n mọ. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, ohun tó ń ṣẹlẹ̀ nílùú Àbújá, wọ́n ti ti àwọn tó jẹ́ òṣìṣẹ́ ẹ̀ka iléeṣẹ́ iṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n tì wọ́n mọ́ta bí ìgbà tọ́mọ iléèwé ò bá pẹ́ dé iléèwé ni bí late comer, òun náà ni wọ́n tì wọ́n mọ́ta. Nínú ìwé ìròyìn The Nation òun ló gbìyànjú jáde ní àárọ̀ òní yìí tí mo fi ń tẹnu bọ̀. Ẹ jẹ́ ń kúrò níbẹ̀ láti ọ̀rọ̀ ilé ẹjọ́ tó ń rí sí awuyewuye àbájáde èsì ìdìbò ní ìpínlẹ̀ Kaduna. Ní ìpínlẹ̀ Kaduna, ìlà yìí ló ti bẹ́ sílẹ̀ káàkiri ìpínlẹ̀ náà o, níbi tí ilé ẹjọ́ náà tí ó ń ṣe ìdájọ́ lórí ètò ìdìbò eléyìí tí ó gbé àwọn gómìnà wọlé ní ìpínlẹ̀ náà. Òun ni níbi tó ti pàṣẹ lórí ètò ìdájọ́ náà. Níbẹ̀ ni àwọn ẹ̀ka méjì tí wọ́n ti ń du ọ̀pá àṣẹ gómìnà lẹ́yìn gómìnà Uba Sani láti inú ẹgbẹ́ òṣèlú APC àti adíjedupò sí ipò gómìnà láti inú ẹgbẹ́ òṣèlú PDP Isa Ashiru. Níbẹ̀ ni wọ́n ti ń du ọ̀pá àṣẹ mọ́ra wọn lọ́wọ́ pé lórí ètò ìdájọ́ yìí, èmi mo nàpá, ìwọ kọ́ ló nàpá o, èmi ló jẹ́ kí wọ́n gbé fún, ìwọ kọ́ ló jẹ́ kó gbé fún. Níbẹ̀ ni Sani ló ti ń sọ fún ilé ẹjọ́ wípé kí wọ́n fìdí ẹ̀ múlẹ̀ wípé òun ni gómìnà ìpínlẹ̀ Kaduna. Ashiru dáhùn pé gómìnà kọ́, góńgó góńgò ni. Nígbà tó ti pàṣẹ fún ọ wípé kó o kúrò ńbẹ̀, lọ gbé ìwé ẹ̀rí tí ń bẹ lọ́wọ́ rẹ, lọ gbé fún àjọ INEC ní kọ́mọ́nkébé o. Tá a bá gbàgbé, ní kété bí oṣù 3 eléyìí tí wọ́n ti dìbò tán ní ìpínlẹ̀ náà, òun ni adíje dupò láti inú ẹgbẹ́ òṣèlú PDP Isa Ashiru, òun ló ti gbé ẹjọ́ òun wá sílé ẹjọ́ wípé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí kò tẹ́ ẹ fẹ́nu sọrí rárá o. Ilé ẹjọ́ náà tí wọ́n ń gbọ́rọ̀ náà sọ́tún, bẹ́ẹ̀ ni wọ́n ń gbọ́rọ̀ sósìn. Nígbà tó wá di àná, wọ́n wá pàṣẹ pé ṣé ẹ rí, ẹ fara yín balẹ̀ yín méjèèjì, ìdìbò tí wọ́n dì yìí ní ìpínlẹ̀ Kaduna, a lè sọ pé wọ́n dìbò inconclusive ni bí ìtàsẹ́ léèbó, òun ló fi sọ o nílé ẹjọ́ lánàá òde òní. Níbẹ̀ ni wọ́n ti sọ wípé ó ṣeé ṣe o, kò tẹ́ ẹ̀ ṣe pé ó ṣeé ṣe, ìdájọ́ ni wọ́n ti dájọ́ rẹ̀ pé wọ́n máa tún ìbò dì láwọn ibùdó ìbò tó tó 22, ìyẹn 22 polling unit ní ìpínlẹ̀ náà, jákèjádò ìjọba ìbílẹ̀ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ náà. Bákan náà, ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ wípé ẹ̀wọ̀n mọ̀ jẹ́ ká mọ̀ mọ́ bó ṣe ń lọ ní ìpínlẹ̀ Akwa Ibom àti ìpínlẹ̀ Plateau lórí ọ̀rọ̀ awuyewuye àbájáde èsì ìdìbò ní ìpínlẹ̀ náà. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀ kí n gba ibòmíì wọlé, níbi tí ẹni tó ti fìgbà kan jẹ́ alága fún àjọ tó ń rí sí ìpawówọlé sápò ìjọba lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Mohammed Nami, níbẹ̀ ló ti ń sọ̀rọ̀ wípé gbogbo epo tí wọ́n fẹ́ ta sáṣọ àlà mi yìí, ẹ bá ń bẹ̀ wọ́n kọ́ má tapo sáṣọ àlà mi. Aṣọ àlà tí mo wọ̀ ìṣeré lọ sọ́dọ̀ ọmọ elépo ohun tí wọ́n ní mo tọwọ́ bọ̀ kó tó di wípé mo fẹ̀yìntì, àtìgbà mo fẹ̀yìntì wípé mo tọwọ́ bọ̀ kan kò màmá rí bẹ́ẹ̀ o. Ẹ jẹ́ mọ́ ṣàlàyé fún yín o. Gẹ́gẹ́ bí ìròyìn ti gbé jáde káàkiri orí òpó ọjọ́ ayélujára ní ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tá a wà nínú rẹ̀, ìyún àná yìí, òun ni wọ́n sọ wípé alága tẹ́lẹ̀ rí fún FIRS yìí, ìyẹn Muhammed yìí, òun ni ó tọwọ́ bọ sísọ owó tó tó bílíọ̀nù 11 náírà fún àwọn agbaṣẹ́ṣe kọ̀ọ̀kan ní ọjọ́ 14 oṣù kẹsàn-án ọdún 2023, ní kété tí ó ti fẹ̀yìntì wípé ó fẹ̀yìntì, ó tún wá ń pàṣẹ bíi wípé à ń pè ń dé oúnjẹ lájò, òun lòun fẹ́ máa fi orúkọ rẹ̀ ṣe láì ṣe Ọlọ́run ọba. Ó wá sọ pé rárá o, kì í ṣe bẹ́ẹ̀ rárá o, ẹ wá ọmọ gbọ́n, ẹ jẹ́ mọ́ ṣàlàyé fún yín. Ó ní gbogbo ọ̀rọ̀ yìí ó kàn fẹ́ dàbẹ́ ní pé wọ́n fẹ́ fi ba orúkọ òun jẹ́ ni o. Ó ní kó tó di wípé òun fi ẹ̀yìn tì gẹ́gẹ́ bí alága àjọ náà, òun làwọn san bílíọ̀nù 5 fún àjọ àpapọ̀ eléyìí tó ń rí sí owó orí lórílẹ̀‐èdè wa Nàìjíríà,
Fún ìgbésẹ̀ àti ṣàmójútó àwọn ìgbìmọ̀ ààrẹ fún ètò owó orí lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí, nǹkan kan tóun tọwọ́ bọ̀ nìyẹn kó tó di wípé òun fẹ̀yìntì, ipò òun ò tọwọ́ bọ ìwé kankan láti lè pín owó kankan ní kété tí òun fẹ̀yìntì tán. Ẹ má forúkọ Ọlọ́run pè mí, à ń pè ń lé oúnjẹ lájò. Kété tí mo ti fẹ̀yìntì, mo fẹ̀yìntì náà nìyẹn. Ẹ má taṣọ àlà, ẹ má tepo sáṣọ àlà mi. Òun ní ìwé ìròyìn ló gbé jáde láàárọ̀ níyìí. Ẹ jẹ́ kí n máa mú eléyìí kó tó di wípé mo lọ sẹ́ka àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Ondo. Ìpínlẹ̀ Ondo, tá ò bá gbàgbé awuyewuye lè tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ondo láàrin gómìnà ìpínlẹ̀ Ondo, ìyẹn Rotimi Akeredolu, àti igbákejì rẹ̀ Ayédàtiwa, ìyẹn Lucky Ayédàtiwa, àti àwọn aṣòfin ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ondo. Òun ni wọ́n ti ń pawọ́pọ̀ láti yọ igbákejì gómìnà náà, kí wọ́n rọ̀ ọ́ lóyè, kí wọ́n sì lọ ní kó lọ rọ́kúnlé. Ẹni tó wá jẹ́ alága gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú APC, òun ló wà wò pé àti ń ṣe léèṣe ìmọ̀lẹ̀ lájú mílẹ̀ kíta lòbó kò wọ́ agboolé ti wà lọ́jà kó rí ọmọ tuntun wọ́ o láyéláyé, nítorí mo ti wà ń bẹ̀ báyìí, á gbé ìgbésẹ̀ lórí rẹ̀ ni o. A ti wá kéde rẹ̀ lọ́jọ́bọ́ tọ́ọ̀sì àná wípé wọ́n ti ṣe ìgbìmọ̀ ẹlẹ́ni mẹ́sàn-án kan kalẹ̀ o, eléyìí tí yóò máa ṣe àbójútó nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ondo láti lè wá ìyanjú sí àwọn eléyìí tí ń ṣẹlẹ̀ kí ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ náà kó bá máa dà wó lulẹ̀ o. Ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Edwin Ọlọ́fun, tó sì jẹ́ wípé òun ni akọ̀wé ìròyìn sí Ganduje, òun ló jẹ́ kí ọ̀rọ̀ yìí kó di mímọ̀ ní àárọ̀ níyìí. Níbẹ̀ ló ti ń sọ wípé Aminu Masari, ẹni tó ti fìgbà kan jẹ́ gómìnà ìpínlẹ̀ Katsina, òun ni yóò máa léwájú ìgbìmọ̀ náà láti lè wá ìyanjú sí ọ̀rọ̀ náà àti lè mú kí àlàáfíà kó jọba nínú ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ondo. Ẹ jẹ́ n kúrò níbẹ̀ kí n fi ìròyìn tàwọn ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ kí n fi káàdì ẹ̀ nílẹ̀ lápá bíbáyé. Níbẹ̀ ni wọ́n ti sọ wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n ti pàṣẹ o fún àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ NLC àti TUC látọwọ́ ilé ẹjọ́ wípé kí wọ́n jáwọ́ lápọ̀ tí ó yọ kó lọ dá mi lákàánà, wípé kí wọ́n jáwọ́ lọ́wọ́ wípé àwọn fẹ́ gùn lé ìyanṣẹ́lódì eléyìí tí wọ́n sọ wípé wọ́n fẹ́ gùn lé yìí, wípé ilé ẹjọ́ ó ti pa á láṣẹ fún ẹ pé wọ́n ò gbọ́dọ̀ gùn lé ìyanṣẹ́lódì o, wípé ìjọba àpapọ̀ ti ní kí wọ́n jèbùrẹ́ o, àwọn olùgbẹ́bẹ̀ o, wípé kí wọ́n má gbé ìgbésẹ̀ wípé àwọn fẹ́ gùn lé ìyanṣẹ́lódì. Ìyanṣẹ́lódì yìí, àwa wò pé ó ń wà ń kékeré ni, kò máa ní kékeré mọ́ o, ó ti di ńlá báyìí o, nítorí pé NUPENG àwọn náà fẹ́ darapọ̀ mọ́ ìyanṣẹ́lódì yẹn o. Ìyẹn ẹgbẹ́ tó rí sí pípín epo pẹ̀tró àti afẹ́fẹ́ gáàsì, NUPENG náà wọ́n máa da ipò àwọn náà máa daṣẹ́lẹ̀ o. Ẹgbẹ́ àwọn awakọ̀ pẹ̀tró PTD, ìyẹn petroleum tanker driver, àwọn náà máa pẹ̀lú ìyanṣẹ́lódì. Petrol station workers, PSW, àwọn náà máa pẹ̀lú ìyanṣẹ́lódì. Lucky petroleum gas retailer, àwọn tí wọ́n ń ta afẹ́fẹ́ gáàsì tọ̀, ọ̀nà náà máa yanṣẹ́lódì. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ọ̀nà wọn ò ní gbà o. Nínú ìwé ìròyìn Punch, ibẹ̀ ló ti gbé jáde. Ẹni tí ó jẹ́ igbákejì ààrẹ fún ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ TUC, ìyẹn Tommy Etim, ìyẹn sọ wípé èbùrẹ́ kọ́, búrẹ́dì ni. Ó sọ̀rọ̀ yìí lọ́jọ́ bọ́ tọ́sí àná wípé ìjọba àpapọ̀, bóun yẹn dúnkokò mọ́ wa, bóun yẹn lọ gbé kìnìún, bóun yẹn gbẹ́kùn, bóun yẹn gbẹ́mọ̀tẹ́kùn, kí ẹ wá máa dùn hàn hàn mọ́ wa, àwa máa gùn lé ìyanṣẹ́lódì o. Eléyìí tá a fẹ́ gùn lé yìí ní ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2023 yìí, bóun yìí kẹ́ ẹ kó wa lọ sọ́gbà ẹ̀wọ̀n, àwa máa jìjà yìí fún àwọn òṣìṣẹ́ àti fún ọjọ́ ọ̀la orílẹ̀-èdè Nàìjíríà yìí. Tómi òun ló ń sọ eléyìí jáde nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lọ́jọ́bọ̀ tọ́sí àná. Òun ni ṣẹ́rí lóòótọ́ àti lódodo, òun ni ilé ẹjọ́ nílé lórílẹ̀-èdè wa Nàìjíríà, ẹ̀ka ètò ìdájọ́ ni wọ́n ti sọ pé ká jáwọ́ ńbẹ̀ látọwọ́ adájọ́ Lateef Fagbemi. Òun ni wọ́n ti ní ká jáwọ́, àmọ́ àní jáwọ́, nítorí àmọ́ pé ijó tí ìjọba àpapọ̀ Nàìjíríà tí wọ́n mọ̀ ọ́n jó sí ìlú ẹ̀ náà, òun náà la gbọ́dọ̀ lù, òun náà la dẹ̀ fẹ́ lù fún wọn. Ẹ wo gbogbo ẹ̀ gbogbo ẹ̀ lórí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ àti ìjọba àpapọ̀, bí wọ́n ṣe fa aṣọ mọ́ra wọn lọ́rùn, tí wọ́n sì ń fa ẹran mọ́ra wọn lọ́wọ́. Àmọ́ àmọ́wọ́ ẹni tí ẹran náà yóò já mọ́ lọ́wọ́, àmọ́ ẹni tí yóò fẹ́ padà fi ẹran jẹun. Ìyẹn náà ni mo máa fi ẹnu ẹ̀ tẹnu ẹ̀gbẹ́ epo ní àárọ̀ ní lábala ìròyìn eléyìí. Ẹ tẹ́ ká lọ sókè lọ́n, tí a bá padà dé, a máa yànnàná ìròyìn lọ́lọ́kan òjọ̀kan èjèèjì. Ẹ má tí kúrò ńbẹ̀. Olúṣọlá Olómẹ̀gbọ́n ló kọ́ mi.
Kéré o,
Kékulé gbọ́ kó wí fún toko, káàdó gbọ́ kó rò fún bẹ́ẹ̀, kọmọdé gbọ́ kó wí fún àgbààgbà ìlú pé iléeṣẹ́ oúnjẹ kan tó pójú owó ti wọlé dé kàṣà nílẹ̀ yìí. Ǹjẹ́ ẹ̀yin ti gbọ́ tẹ́lẹ̀, àbí ẹ̀yin tiẹ̀ ti ṣe alábàápàdé wọn rí? Ó yá, ẹ̀jẹ̀ ń gbé yín rìn kí a jọ lọ sí iléeṣẹ́ Maso Food Hub. Iléeṣẹ́ yìí nìkan ni mo mọ̀ tó ń dáńtọ́ nípa pípèsè ìrẹsì ọ̀fadà tútù àti ìgbín èyí tí wọ́n yan gbẹ kórókóró fún àwọn èèyàn láti rà. Gan ni àfíjí ìròyìn ò táfojúbà. Bẹ́ẹ̀ bá bá wọn dòwò pọ̀ lẹ́tọ̀ọ́ mọ̀ wípé iléeṣẹ́ Maso Food Hub fúnra rẹ̀ tí yóò òkúta kúrò nínú àwọn ìrẹsì ọ̀fadà wa kí a tó rọ́ sínú àpò fún títà. Ìgbín wa ńkọ́, mímọ́ tónítóní náà ló wà kí a tó yọ gbẹ kó sínú ọ̀rá. Ṣe ẹ̀wà rẹ̀ wípé ìrọ̀rùn ní sísè bá dé báyìí? Kílẹ̀ tún dúró dè? Ẹ̀yin ẹ̀ tètè kàn sí Maso Food Hub lónìí fún ìrẹsì ọ̀fadà tútù tòun tẹ́ran ọ̀gbìn tó kátà mì dáadáa. Bí ẹ̀yin bá fẹ́ rọjà wa láti òkè òkun, àwa náà ṣetán láti kó ránṣẹ́ sí yín. Ẹ tún lè jẹ́ alágbàtà ọjà wa níbikíbi tẹ́ ẹ bá wà. Ẹ̀lú wọn rèé: 08029553494, 08029553494 tàbí 07030124167, 07030124167. Maso Food Hub ló wípé ẹ ṣe ìrẹsì ọ̀fadà kí ẹ tún fi ìgbé tó muta lé.
Ẹ káàbọ̀ padà sí abala tó kángun sí àṣeparí lórí ètò Ojúmọ́ Aláyọ̀ ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Mo lérò pé ẹ ti ń jẹ̀gbádùn àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan èyí tá a ti mú wá sí etí ìgbọ̀nyín, bẹ̀rẹ̀ láti abala lórí pápá BGI TV tó fi mọ́ ti inú àwọn ìwé ìròyìn lọ́lọ́kan òjọ̀kan èyí tá a ti mú wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé, ẹ kú àdúrótì bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí gbọ́ wa àti bí ẹ ṣe ń wò wá. Lábala tá a dé dúró yìí, ká tó tẹnubọ̀ ọ̀rọ̀ dáadáa, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22 là ń jẹ́ lápá bẹ́ẹ̀. Bákan náà lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má wàá gbàgbé láti máa subscribe láti máa rí àwọn ètò wa àti àwọn ìròyìn wa wò lọ́lọ́kan òjọ̀kan. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ wo ẹ̀ta níta kọ́mọ ẹranko mi ò tó ta ẹgbẹ́ kínní wá àwa lókàn. Ó yá, láì dènà pẹ̀lú, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ ẹ̀ka tó wá máa bọ́ sínú ẹ̀ dáadáa. Àtẹ̀jíṣẹ́ tẹ̀yin bá lè fi ránṣẹ́ lórí èyíkéyìí ìròyìn tá a ti mẹ́nubà tẹ̀yin fẹ́ bá wa dá sí, àmọ̀ pé ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ̀yin onímọ̀, ẹ̀yin olóye lẹ̀ ń gbọ́ wa níkànnì tá a wà yìí. Ẹ̀yin náà fẹ́ bá wa pẹ̀kẹ́ lò ó, ẹ máa fi àtẹ̀jíṣẹ́ yín, ẹ máa fi ránṣẹ́ sábẹ́ comment section wa láti mọ èròǹgbà yín nípa ti àwọn ìròyìn èyí tá a ti mú ẹnubà láàárọ̀ òní. Á kà á sì mọ iyì yín nípasẹ̀ èyí tẹ́ bá fi ránṣẹ́. Ó yá, olómi ọgbọ́n, èwo la fẹ́ pẹ̀kẹ́ lù lórí ìròyìn tá a ti mú wá sí
Ẹ jẹ́ agbóṣùbà káre fún iléeṣẹ́ ọlọ́pàá láti orílẹ̀-èdè wa Nàìjíríà, látòrí gíwá ọlọ́pàá, bàbá wa Káyọ̀dé Ẹgbẹ́tókun, nítorí pé lásìkò tí wọ́n ti kéde wọn gẹ́gẹ́ bí gíwá ọlọ́pàá, òun náà ni àwọn ọlọ́pàá ti ń ṣiṣẹ́ takuntakun. Kódà lórí ọ̀rọ̀ Ìlérí Olúwa Alọ́ba Mohbad yìí, àpúpọ̀ nínú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n lérò pé àwọn ọlọ́pàá tàbí ìjọba orílẹ̀-èdè yìí tàbí ìjọba ìpínlẹ̀ Èkó wọ́n tẹ̀lé gbìyànjú àti bá iṣẹ́ dé irú ibi tí wọ́n bá dé yìí, nítorí pé ìgbàgbọ́ wa lórílẹ̀-èdè Nàìjíríà yìí ni wípé bó o bá mọ̀yàn, ìyà ó jẹ onítọ̀hún, wípé ẹni tó bá ti mọ̀yàn òun náà ni ìyà ò lè jẹ. Àmọ́ lóòótọ́ àti lódodo, kí arákùnrin Mohbad kó tó di pé ó jáláìsí, ó ti ń gbìyànjú àti máa jẹ́ ìràwọ̀ bọ̀ díẹ̀díẹ̀ díẹ̀. Ọmọ bàbá tí kò nókọ ni, ọmọ ìyá tí ò lórúkọ ni, ṣùgbọ́n tí ó gbẹ̀mí mì. Láti ìgbà yìí ni àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń jà fún ìdájọ́ eléyìí tó yè koro lórí rẹ̀, tó fi lè mú kí iléeṣẹ́ ọlọ́pàá pàṣẹ wípé kí wọ́n lọ wú òkú ọmọ náà, pé káwọn ṣàyẹ̀wò nǹkan tó ṣekú pa ọmọkùnrin yìí. Ní kété tí wọ́n ní nǹkan báyìí ló ṣekú pa ọmọkùnrin yìí, ibẹ̀ láti wọ́n ń gbọ́ oríṣiríṣi ọ̀rọ̀ jáde wípé ó ṣeé ṣe kí Naira Marley, gbajúgbajà òǹkọrin tàkasúfèé ni, wípé ó ṣeé ṣe kó náwó nínú ẹ̀, pàápàá jùlọ ní kété ọjọ́ tí ọmọ yìí papòdà, òun ni arákùnrin kan tí gbogbo èèyàn ń pè ní Sam Larry ló gbé fọ́nrán kan sórí ẹ̀rọ alátagbà rẹ̀ wípé "It is gone" tó sọ níbẹ̀. Ibẹ̀ ni wọ́n ti ń sọ wípé arákùnrin yìí ó ní nǹkan ṣe pẹ̀lú ikú Mohbad. Láti ìgbà yìí làwọn èèyàn ti ń pariwo tọ́tọ́tọ́tọ́ sétí àwọn ọlọ́pàá wípé kí wọ́n lọ gbé, kí wọ́n lọ gbé, kí wọ́n lọ gbé. Naira Marley kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ní ìjẹta Òun ni ó ṣe ìpàdé lórí fọ́nrán pẹ̀lú Reno Omokri wípé òun ṣetán àti padà sórílẹ̀‐èdè Nàìjíríà tó bá jẹ́ wípé ààbò ó dájú wípé kò sí nǹkan tí ó ṣe òun, wípé òun ṣetán láti wá fún wọn ní ìròyìn. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, òun náà là ń rí lórí fọ́nrán tá à ń rí yìí. Ní alẹ́ àná, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó wọ́n rọ́wọ́ tó Sam Larry. Lọ́wọ́lọ́wọ́ báyìí o, ó ti wà ní iléeṣẹ́. Ẹni tó jẹ́ SP Benjamin Hundeyin, tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó, òun ló fi ọ̀rọ̀ yìí, ló sì fi gbogbo àwọn ọkàn yìí sí orí ẹ̀rọ alátagbà. Ibẹ̀ náà, nígbà tó kọ gbogbo ọ̀rọ̀ yìí, ó ní Balógun Ọlámilẹ́kan Ẹlẹ́tù tí gbogbo èèyàn mọ̀ sí Sam Larry, ó ti wà ní àkóló wọn báyìí báyìí tí yóò máa ràn wọ́n lọ́wọ́ lórí ọ̀rọ̀ ìwádìí lórí ọ̀rọ̀ Mohbad. Ó wá kọ sísàlẹ̀ rẹ̀ wípé ìdájọ́ tó péye fún Mohbad. Ó túmọ̀ sí pé àwọn náà fẹ́ ìdájọ́ tó péye yìí fún arákùnrin yìí. Ẹni báyìí, ẹ̀ka dúpẹ́ lọ́wọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ mọ̀ pé kò jẹ́ ń gbádùn báyìí ló ń gbà ní lóbìnrin gbà fún, nítorí pé gbogbo wa jọ pariwo rẹ̀. Tó bá jẹ́ àpariwo ẹ̀ báyìí, ó ṣeé ṣe kí àwọn ọlọ́pàá tàbí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tàbí ìjọba ìpínlẹ̀ Èkó kó má gbé ìgbésẹ̀ lórí nǹkan tó ṣekú pa
Tá bá tún wá wò dáadáa, ipa tí àwọn gbajúgbajà òṣèré àti àwọn èèyàn tí àti ẹ̀mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọ́n kó lórí ọ̀rọ̀ yìí, ó ṣe bẹ́ẹ̀.
tí wọ́n kópa
Ẹ jẹ́ ká máa lọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́gọ̀ ẹnu fún ìdájọ́ òdodo bí wọ́n ṣe ń pè fún lọ́tùn, tí wọ́n ń pè fún lósì. Òun náà ló mú kí iléeṣẹ́ ọlọ́pàá bẹ̀rẹ̀ láti òkè dé ìpínlẹ̀ Èkó sọ pé lótìtọ́ àti lódodo, àwọn nífẹ̀ẹ́ sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, àwọn fẹ́ mọ kúlẹ̀kúlẹ̀ ohun tó ṣokùnfà bí ikú Mohbad ṣe wáyé, ìyẹn tí orúkọ àbísọ rẹ̀ ń jẹ́ Ìlérí Olúwa Ọládìméjì Alọ́ba Mohbad. Ẹ wò ó, lánàá ni ẹni tí ń ṣe ẹni tó dàbí ọ̀gá ní iléeṣẹ́ ìgbórinjáde, ìyẹn Naira Marley, ló fi ohùn léde wípé ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé Mohbad nígbà kan rí ó ti fẹ́ pa ara rẹ̀ sínú ilé ìwẹ̀, ìyẹn balùwẹ̀ bedroom tẹ́lẹ̀tẹ́lẹ̀. Níbẹ̀ ni òun ti láǹfààní láti bá a sọ̀rọ̀ wípé kí ló dé tó ṣe fẹ́ máa ra ọwọ́ lé gbogbo àwọn ìwà yìí, ṣé kò mọ̀ wípé ó ti ṣe fọ́nrán kan tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni wípé tí òun bá kú, kọlọ̀ mú Naira Marley àti tíìmù rẹ̀, òun tó bá lọ pa rẹ̀, ṣé kí ó ṣàṣọ àwọn ọ̀rọ̀ yẹn lọ bọ̀rọ̀bọ̀rọ̀ bọ̀rọ̀bọ̀rọ̀. Ṣùgbọ́n èmi lérò wípé iléeṣẹ́ ọlọ́pàá wọn ò ní wo fọ́nrán yẹn lásán, wọ́n á di àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú iṣẹ́ ìwádìí wọn, àwọn á dìímú, torí pé ó máa ṣe ìrànlọ́wọ́ fún wọn púpọ̀. Ẹ wò ó, ẹ má jẹ́ ká tí ì sọ ibi tí ọ̀rọ̀ ń lọ, ṣùgbọ́n gbogbo wa la fẹ́ mọ ibi tí ọ̀rọ̀ náà máa já sí. Ẹ jẹ́ ká filẹ̀ fún iléeṣẹ́ ọlọ́pàá pẹ̀lú gbogbo iṣẹ́ ìwádìí tí wọ́n ti gùn lé. Ẹ á máa ẹ mọ̀ wá níbi tá a wà yìí, á máa jẹ́ kí ẹ mọ̀ nípa ọ̀rọ̀ tó ń lọ lórí ọ̀rọ̀ ikú Mohbad. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́ lápá abẹ́yẹn.
Tó lápá abẹ yẹn, jẹ́ kí a tètè mẹ́nu bà eléyìí nítorí wípé ìjọba àpapọ̀ wọn náà wọ́n ní gbọ́. Àwọn òṣìṣẹ́ ìjọba, òṣìṣẹ́ ẹgbẹ́ òṣìṣẹ́ pátápátá, ká má ní òṣìṣẹ́ ìjọba nìkan, wípé àwọn ò ní gbà. Ohun tó wá kọ ẹ̀mí lómi inú bẹ̀ ni wípé púpọ̀ àwọn ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ làwọn náà ti sọ wípé àwọn náà ṣetán àti gùnlé ìyanṣẹ́lódì o. Nùpẹ́ǹgì nígbà tí àwọn tó tẹ̀ ń pín epo tọ́nà wọn yanṣẹ́lódì, kí làwọn àwọn òwakọ̀ epo, kí làwọn náà fẹ́ gbé kiri? Àwọn gan tún wá náà, wọn náà yanṣẹ́lódì pé bẹ́ẹ̀ bá tẹ̀ wá sọ pé ẹ̀yin ò yanṣẹ́lódì, àwa náà àfẹ́ yanṣẹ́lódì. Àwọn tó ń gbé afẹ́fẹ́ gáàsì, àwọn náà wọn yóò yanṣẹ́lódì. Nígbà ìpinnu NLC àti TUC náà ni wípé láti dabarú ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, kí ìjọba àpapọ̀ lè mọ̀ wípé agbára ń bẹ ní àwọn lóòótọ́ àti lódodo. Ẹ jẹ́ ká wá wò ó báyìí, àti NLC àti ìjọba àti TUC, ẹ mọ̀ pé bí erin méjì bá ń jà, àwọn koríko bẹ̀ ní òforí Ẹ wò díẹ̀ tó ntẹ́mi ó sọ nìyẹn o.
fa.
Ẹ yẹ kí ìjọba àpapọ̀ àti ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ kó dákun, kí wọ́n dábọ̀, kó bá gbé ìgbésẹ̀ lórí rẹ̀, nítorí pé ó bọ̀ ń bọ̀ táwọn tá à ń dé tá à ń dá wọn dé yìí, ọ̀run yabọ̀ ni o.
Kì í ṣọ̀rọ̀ ẹnìkan o.
Ọ̀rọ̀ gbogbo wa ni. Ọlọ́run Elédùmarè yóò ràn wá lọ́wọ́. Wọn òròyìn wo ni a lè dá sí?
Èyí tá a lè dá sí lábala ti ìròyìn eré ìdárayá ni èyí tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n jẹ́ agbábọ́ọ̀lù tọ́jọ́ orí wọn wà lábẹ́ 20 ọdún, ìyẹn Falconet, bí wọ́n ṣe yanyan láì fi ẹsẹ̀ kan bọ́ọ̀lù. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé orílẹ̀-èdè Mauritius ni wọ́n sọ pé àwọn bá orílẹ̀-èdè Nàìjíríà gbá bọ́ọ̀lù.
Àtàyà wọn ń já.
Kò yé mi o, ló mú kí wọ́n fà sẹ́yìn pé àwọn ò ní kojú orílẹ̀-èdè Nàìjíríà.
Ǹjẹ́ jẹ́ tí wàá mọ̀ wípé orílẹ̀-èdè Mauritius yìí, àwọn náà, ẹni tó yẹ kó bá wọn gbá bọ́ọ̀lù ṣáájú nípele tí wọ́n fi yanyan sípele tó wà lọ́wọ́lọ́wọ́ báyìí tí wọ́n fi sọ pé àwọn ò ṣe mọ́, ìyẹn orílẹ̀-èdè Chad, àwọn náà sọ pé àwọn ò ṣe mọ́ náà ní o. Láì fi ẹsẹ̀ kan bọ́ọ̀ ní orílẹ̀-èdè Mauritius ṣe bẹ́ẹ̀ ni wọ́n fi perégedé láti wá kojú orílẹ̀-èdè Nàìjíríà. Báyìí orílẹ̀-èdè Mauritius náà ti sọ wípé àwọn ò bá orílẹ̀-èdè Nàìjíríà play bọ́ọ̀lù, àwọn ò bá wọn gbá ìfigagbága kankan. Eléyìí ló fún orílẹ̀-èdè Nàìjíríà láti gbàyè sílẹ̀ ní ìpele tó kàn láti máa wo ìdíje ife ẹ̀yẹ àgbáyé FIFA World Cup, ìyẹn under 20 tí yóò máa wáyé lórílẹ̀-èdè Colombia ni wọ́n fi ń wò lọ́ọ̀kan pé àwa náà á bá wọn débẹ̀. Eléyìí ló wá jẹ́ ìròyìn kan tó ṣe gbòógì lágbo ti ìròyìn eré ìdárayá tá a mú wá fún yín láàárọ̀ òní. Àwọn ìròyìn wa lọ́lọ́kọ̀ọ́jọ̀kan àti èyí tó kù ńlẹ̀ nípa ti ìròyìn ojúmọ́ ilẹ̀ wa àtàwọn mìíràn tá a láǹfààní láti kà fún yín lẹ́wọ̀n máa láǹfààní láti gbọ́ nínú àwọn ìròyìn lọ́lọ́kọ̀ọ́jọ̀kan tí a bá ti mú wá sí etí ìgbọ̀nyín ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ wo níbi tá a dé dúró yìí, ẹ jẹ́ ká máa ṣe bí ẹni dágbére torí pé òun ni ká jẹran pẹ́ lẹ́nu, òfò òfun ni ò jẹ́ àgàgà kẹran náà lọ jẹran dídí a máa lọ ni. Ẹ wo, ẹ ṣe àdúpẹ́ lọ́wọ́ yín, ẹ kú àdúró tì wá. Ẹ má gbàgbé láti máa fi àwọn àtẹ̀jíṣẹ́ tiyín, ọ̀rọ̀ yín ránṣẹ́ lórí ìròyìn èyí tá a ti pẹ̀kẹ́lù. Èwo lẹ fẹ́ bá wa dá sí, ẹ fi ránṣẹ́. Àwa níbí á láǹfààní láti kà á, á sì mọ iyì ohun tẹ́ fi ránṣẹ́ sí wa. Ẹ wo, oníyan ṣeun, ọlọ́kà ṣeun, àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Ẹ̀ẹ́dẹ̀ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22 là ń jẹ́ lápá bẹ̀, lórí YouTube ńkọ́, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ wá bá wa dòwò pọ̀ ẹ nípa ti ìpolówó ọjà. Bẹ́ẹ̀ ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa lọ́lọ́kọ̀ òjọ̀kan. Máa wọ ọgbọ́n kún ọgbọ́n ní gbogbo ìgbà kó lè máa tẹ̀síwájú ní gbogbo ìgbà, torí ọgbọ́n tẹ rí yẹn kò pín síbì kan. Ire o, ire kàbìtì.
Ẹ ṣeun púpọ̀, a ní rí jù báyìí lọ fún títa róòní. Ẹ tún pàdé wa lọ́la níbi tá a tún máa fún yín láwọn bó ṣe ń lọ nínú àwọn ìròyìn wa lọ́lọ́kan òjọ̀kan èjèèjì. Olúṣọlá Olómi Ọgbọ́n ló sọ wípé oṣù tá à ń wò lọ́ọ̀kan yìí, ayọ̀ láparí eléyìí, ayọ̀ náà lásìwọ̀ ìyẹn náà láṣẹ Èdùmàrè. Ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.